Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Mo wá yìn ọ́ lógo ni, ayérayé, mo mọ̀ wá yìn ọ́ lógo ni. Mo wá yìn ọ́ lógo ni, bàbá mi, ọkọ mi, Olúwa mi, mo mọ̀ wá yìn ọ́ lógo ni. Ìwọ nìkan ni mo ní, ìwọ nìkan ni mo gbójúlé. N ò lẹ́bọ Ajítọ́lá, bẹ́ẹ̀ n ò lóògùn àjísà. Ojú rẹ ni mò ń wò, bàbá mi. Mo wá yìn ọ́ lógo ni, mo wá gbé ọ̀gá ni. Gbanigbani tí a ń sáyà, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Bàbá mi fàkíà fàkíà. Mo wá yìn ọ́ lógo ni, olùtọ́jú ọlá. Mo mọ̀ wá yìn ọ́ lógo ni. Ṣáà mọ́ tọ́jú mi lọ, èmi ò mọ̀ yìn ọ́ lógo lójoojúmọ́. Kábíyèsí Olódùmarè, mo wá yìn ọ́ lógo ni o. Mo wá gbé ọ̀gá ni. Ah, gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóòrè ní ẹ mọ̀ pé tí n bá ti dé, ń pé gbogbo wa àti gbápá ò ṣe é gbé, àti gbẹ́sẹ̀ ò ṣe é gbé, àdìbọ̀rọ̀ gidi sórí ibùsùn. Ó rí pé mo wá ká, ó tọ́ ká máa yin Ọlọ́run lógo, ó tọ́ ká máa gbé e ga. Òun lèmi ṣe forin sẹ́nu nígbà mo dé, mo pé mo wá yìn ọ́ lógo ni. Ọpẹ́lọpẹ́ rẹ nínú ayé tèmi, mo wá yìn ọ́ lógo ni. Gbogbo wa tá ti jí sí ìmọ́lẹ̀ alààyè lóore ní, ẹ jẹ́ á jọ máa yin arúgbó ọjọ́ lógo, ká jọ máa gbé e ga, ká máa ṣe lọ́ba, nítorí pé òun nìkan náà ni gbogbo ọpẹ́, ìyìn àti ògo ló tọ́ sí. Ká tó máa fi eléyìí ká máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Lọ́jọ́ tèní, orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Ẹ̀ náà ni mò ń jẹ́. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, lọ́pọ̀lọpọ̀ ìgbà, èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Ayọ̀gbénu. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ọlá babe.
Ṣé dáadáa lẹ jí?
Ọlá olóhùn áńgẹ́lì.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Ah ah, my nightingale friend. Ó ga jù.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Ah ah.
Ayọ̀gbénu alága.
Àwọn áńgẹ́lì ò gbúdọ̀ gbóhùn ẹ̀ kán má fò fáyọ̀.
Wọn ò ní ṣọ́ọ̀ṣì.
Àwọn gbúdọ̀ fò fáyọ̀.
Àwọn áńgẹ́lì ò ní ṣọ́ọ̀ṣì.
Wọ́n wá máa gbé ohùn yẹn, wọ́n á máa gbé tọ̀ Ọlọ́run lọ.
Àmín o, láṣẹ Elédùmarè.
Àwa gbogbo àwọn orí inú Ọlọ́run á wá máa dùn. Ṣé wọn pé téèyàn bá bẹ̀rẹ̀ sí ní fi ohùn tán bẹ̀rẹ̀ sí ní fi ń kí ọba, inú ọba máa dùn.
Inú á máa dùn.
Á máa jùrù kẹ̀rẹ̀.
Á máa ṣe báyìí.
Á máa yíra. Á máa súre.
Á sọ pé káre.
Bẹ́ẹ̀ ni bọ́lọ́run ṣe ń súre fún ẹ tó ń súre fèmí náà
Fún gbogbo wa nìyẹn.
Ǹjẹ́ jíjíǹjí tí mo jí lówùrọ̀ yìí, èmi náà mo rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè.
Bẹ́ẹ̀ni.
Elédùmarè ní kí lohun tí mo fẹ́. Mo ní bàbá mi, Ọlọ́run mi, mo tọrọ ire owó, mo tọrọ ire ọmọ, mo tọrọ àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀.
Bẹ́ẹ̀ni. Baálẹ̀ ọrọ̀.
Mo tọrọ ẹ̀ fẹ́mi àti kejì mi, Ọlá Aláṣàkẹ́ tèmi àti tiyín.
Bẹ́ẹ̀ni o. Lórí tí mò ń han. Mo ṣáà ń han ni.
Mo tọrọ gbogbo ẹ̀ pátápátá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nílé lóko, lẹ́yìn odi, káàkiri àgbáńlá ayé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kaftan Television Yorùbá, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín pátápátá, ire owó ọmọ àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀, Elédùà ó jogún ẹ̀ fún wa láṣẹ Èdùmàrè.
Àmín.
Gbogbo ibi tí ẹsẹ̀ bàtà tí wá ń ta ẹnìkọ̀ọ̀kan lẹ́sẹ̀, Aláwùrábí, ọba mi àṣekánmákù, á bòróró ìtura sí.
Àṣekánmákù. Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ Àkọ́tún ẹ̀ ní òwúrọ̀ yìí. Òwúrọ̀ rẹ̀ ni ó jẹ́. Yétúndé Aya Adéyẹmọ òun lèmi ń jẹ́. Màmá pè mí lọ́mọ olóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, èmi lọ́mọ améjì káyènà bí ọkọ dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Lónìí yóò tún dùn, gbọ́ngbọ́n tún kàn sí.
Yóò tún lárinrin.
Ọlọ́run ló kúkú ń jẹ́ ó máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ni.
Wọ́n ní àwọn bá mi lórin kan, wọ́n kọrin gbà kan. Wọ́n ní ẹni bá ti gbẹ́kẹ̀ lÓlúwa
kò gbọ́dọ̀ fòyà,
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ bẹ̀rù, kò gbọ́dọ̀ ṣojo rárá.
Wọ́n tún wá ní ìlérí rẹ̀ ládìmú o.
A ò gbọ́dọ̀ ṣojo rárá.
Ọmọ akínni wá.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ ṣojo.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n bá rí wa lówùúrọ̀ ìbáyìí tójú wa gúnrégé lójú kámẹ́rà, ó máa dà, wọ́n máa rò pé à ní problem ni o.
A dẹ̀ ní problem.
A dẹ̀ ní problem.
A lè ní problem.
A dẹ̀ lè ní. Ṣùgbọ́n Ọlọ́run ni àpáta asà wa àti ibi ìgbà.
Bẹ́ẹ̀ ni, nítorí pé a gbẹ́kẹ̀lé.
Ẹ̀yin náà ẹ gbẹ́kẹ̀lé.
Ẹhẹ́n. Bẹ́ẹ̀ bí tẹ̀ ṣe máa ń jù sí gbogbo àwọn olólùfẹ́ wa nìyẹn lójoojúmọ́ pé ẹ̀yin náà ẹ fi ìwà jọ mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbẹ́kẹ̀lé bàbá God.
Gbẹ́kẹ̀lé ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sọ́nà míì.
Bẹ́ẹ̀ni. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ gbogbo yín náà là ń kí, a sì ń ṣe kí ni, à ń ṣe yín pẹ̀lẹ́. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, ẹ àwa nìkan kọ́ làjọ máa ń wá.
Bẹ́ẹ̀ni.
Àwa àti àwọn àlejò wa làjọ máa ń wá.
lọ́lọ́kan òjọ̀kan
Gbogbo ìwọ tó gbogbo nǹkan tó bá ti ń ṣe pátápátá, àlejò wa ní ẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Nítorí gbogbo ohun tó ń ṣe yẹn, àwa fẹ́ mọ̀ ń pa ẹ̀.
A fẹ́ mọ̀ ń pa ẹ̀, a tún fẹ́ já ẹ sí gbangba.
A tún fẹ́ jẹ́ kó o bọ́ sí gbangba.
Káwọn èèyàn rí ẹ. Kò sí nǹkan téèyàn ń ṣe tó ń gbé kọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
A tún fẹ́ káwọn èèyàn tún kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára gbogbo iṣẹ́ ọwọ́ pátápátá tẹ̀ ń ṣe.
Ìyẹn gan ni gbòógì. Òun ló fi fà pé ta bá lálejò tó ń ṣe nǹkan, pàápàá jùlọ iṣẹ́ ọwọ́, ṣe la máa túṣu dé sàlẹ̀ kòkò kó lè yá àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni ó Ẹ̀hẹ̀n. Àwa àti àlejò wa la tún jọ wá lénìí. Àlejò wa náà wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú wa. Tó bá tó àsìkò, ẹ̀ kúkú rí ojú tiwọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a kó wá tá a fẹ́ fi ṣe wa létí fún ìṣẹ́jú 2, ẹ̀hẹ̀n, ká tó rè fi ijó gbé àlejò wa wá sórí ìjókòó. Ó ní mú pé àkórí ẹ̀ ní ìwọ nìkan kọ́ ló gbọ́n.
Ìwọ nìkan kọ́ ló mòye. Tó bá gbọ́n tó lẹ́nìkan gbọ́n.
Àwọn bá wa Àwọn bá mi òbí wọn kọrin àbí?
Irọ́, irọ́. Àwọn náà kọ̀ bàbá Barrister olóògbé. Olóògbé Barrister.
Barrister.
Wọ́n ní ìwọ nìkan kọ́ ló gbọ́n, ìwọ nìkan kọ́ ló mòye.
Àwọn bá mi Kì í ṣe Barrister o. Ó dà ń pé
tó bá gbọ́n tó lẹ́nìkan gbọ́n.
Ṣé
Ṣébi Dayọ̀ Kújọ́rẹ̀ kọ́? Àwọn bàbá wa ṣá àṣebà Akínyín lóòrọ̀ yìí o, gbogbo ẹ̀yin bàbá wa, àwọn evergreen musician wọ́n ti kọrin ọlọ́gbọ́n, onímọ̀, olóye, gbogbo yín pátá la kí o.
Àwọn ẹ̀kọ́ náà, àwọn bá mi. Ẹ mọ́ bínú. Wọ́n ní bó bá gbọ́n tó lẹ́nìkan Ah, ó tán ra rẹ ni o.
ò gbọ́n. Ìwọ
nìkan kọ́ ló gbọ́n.
Ìdúró wọn yẹn tún wá sọ pé ìwọ ni bàbá ọ̀bọ.
Bàbá ọ̀bọ.
Àbí bàbá ọ̀gọ̀dẹ̀ ni.
Ayọ̀gbẹ́nu, ìgbà wo ló gbọ́ tí Dùrù sọ pé ìwọ ni bàbá ọ̀bọ?
Ó ṣàtọ pé tán tán tán.
Èké ẹ̀ pọ̀. Ẹ ọ ọ̀rọ̀ tá a mú sẹ́nu lóore ni òun náà ni pé ìwọ nìkan kọ́ ló gbọ́n. Wọ́n ní gbogbo ọlọ́gbọ́n ayé kó rọra ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo onímọ̀ ayé kó rọra ṣe. Nítorí pé gbogbo ibi tí ìwọ rò pé ìmọ̀ ẹ dé yìí, ibi tó pin sí, òun ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Kò wá tán. Gbogbo gangandu, àwa la wà ń bẹ̀, àwa la gbọ́n, àwa la ní tálẹ́ǹtì, àwa la mọ̀ ṣe, àwa la lè kọ̀rọ̀ jù, àwa la lè sọ̀rọ̀ jù, àwa la lóye jù. Ibi tí gbogbo tiẹ̀ tó parí sí ní tí ọmọ ẹlòmíì ti bẹ̀rẹ̀. Ah! Ọlọ́run, kábíyèsí ẹ Olúwa o.
Ṣé láyé tó tiẹ̀ jẹ́ pé bíi pé ìṣẹ́jú ìṣẹ́jú lọ́lọ́run ń ju talent ló ń sọ kalẹ̀, ló ń sọ àwọn fresh one, àwọn big talent tó ta lẹ́nu untouched, Tó jẹ́ pé wàá rí ọmọ píníṣín tí ò ju báyìí lọ, ọgbọ́n tó wà lórí ẹ̀.
tó ta gidi, tó pọ̀. Bẹ́ẹ̀ ni.
Ká tẹ̀ ti ibi àwọn ọmọ wa fúnra wa tá à ń bí, ká ti bẹ̀ wò ọlá.
Ká fi wò ó.
Ṣé mo pọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn ọmọ yìí mọ̀ tá a rò pé wọ́n mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ibi tá a tiẹ̀ lérò, àwọn nǹkan míì tá a lè ṣe.
Tọmọ mi bá sọ̀rọ̀ báyìí pé ah ah, níbo lọmọ yìí tó ti rí ọgbọ́n eléyìí?
Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá dẹ̀ wá rò pé òun gbọ́n yẹn, tó wá jẹ́ pé wọ́n gọ̀ yẹn, tó bá wá wò wá wá rí i pé
Wọ́n gọ̀, wọ́n máa ń gọ̀. Tẹ́ bá ti, èmi tiẹ̀ fẹ́ sọ kinní kan lóore ni. Tẹ́ bá ti rí èèyàn tó máa ń sọ pé àwa la gbọ́n, òun ni bàbá òmùgọ̀.
Àwa ni. Bẹ́ẹ̀ ni, òun ni bàbá òmùgọ̀. Bóyá nǹkan tí dùrù yẹn sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ̀yìn náà máa ń pàpà wà.
Bẹ́ẹ̀ ni.
Torí tó lọ́gbọ́n ṣọgbọ́n.
Torí wọn ò fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Wọ́n fi ṣọgbọ́n, torí tó bá farabalẹ̀, tó bá wọ ọgbọ́n ọlọ́gbọ́n, wọ́n á mú nínú ẹ̀. Àwọn náà á fi
Wọ́n á tún fi kún tiwọn.
Wọ́n wá máa lọ síwájú, wọ́n máa tẹ̀síwájú sí.
Síwájú.
Àwọn èèyàn á máa wò wọ́n pé àwọn dẹ̀ gbọ́n o, wọ́n ṣe.
Wọ́n dẹ̀ gbọ́n, wọn ní mọ̀ pé wọ́n ti mú wọ́n ti yá ọgbọ́n bí, wọ́n ti yá ń bí, wọ́n ti yá ń bí, wọ́n ti wá kó pọ̀.
Wọ́n ti yá lọ́hùn-ún.
Wọ́n ti yá lọ́dọ̀ ọmọ kékeré, wọn ò fojú parẹ́. Wọ́n ti yá lọ́dọ̀ àgbà, wọn ò fojú parẹ́. Wọ́n ti yá lọ́dọ̀ sàwáwù wọn, wọn ò ní kí ni wọ́n ń wí. Eléyìí tá à ń sọ lóòrè ní ẹ Àbú ẹnì kankan, kó má dàbíi pé àbí Ọlá àti Ayọ̀ gbénú sọ̀rọ̀ àlùfàǹṣá, ṣùgbọ́n a fi ń ṣí wa létí ni. Gbogbo àwa tó jẹ́ pé a ṣáà ń ṣe èmi nìkan ni mo wà ń bẹ̀, gbogbo ọ̀gá iléeṣẹ́ tí ọmọọṣẹ́ ò ní idea,
idea.
Gbogbo ọkọlé tíyàwó ò láìdíà.
Àfi tíyàwó bá sọ̀rọ̀, àfi shut up.
Ẹ shut up, kí ṣe ọgbọ́n wo ló wà lọ Ọgbọ́n wo ló wà lọ?
Mi mọ̀ bóyá ṣì wà ní generation yẹn.
Ah.
Kí ló fẹ́ sọ?
Ayọ̀gbénú, kí ló ń sọ yìí? Ah, generation, ṣé generation yẹn lè tán ni?
Ó sì ṣẹ́kù.
Kí ni ìwọ obìnrin, kí ló ní lórí?
Níbi táwọn obìnrin ti ń ṣe nǹkan ribiribi ní ayé tá a wà yìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ààrẹ apàṣẹwàá, baálé mi, Ni wọn ò gbàgbọ́ pé ìyàwó wọn ní ọpọlọ lórí.
Ààrẹ apàṣẹwàá ni wọ́n. Ìjọba ológun ni tí wọ́n nu ilé wọn. Ah, tó.
Eléyìí tó túmọ̀ tá à ń fi wá ń ṣí wa létí pé ìwọ nìkan kọ́ ló gbọ́n. Gbogbo ọgbọ́n tó o ní, ẹlòmíín sì tún ní ju bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn bàbá wa tí wọ́n wò sùnsùn tán ní àfọgbọ́n òun lọ́gbọ́n ṣọgbọ́n.
Kì í jẹ́ ká pàgbàlagbà ní wèrè.
pé àgbàlagbà ní wèrè. Ó túmọ̀ sí pé bó bá rí ọgbọ́n bí, mú un. Má sọ pé kò ọgbọ́n yẹn ò ní ìtumọ̀. Ó ṣeé ṣe kí kékeré tó mú yẹn kó tún wá wúlò fún yín.
Kò tiẹ̀ séyàn kankan tí kò tiẹ̀ ní kankan lọ́pọlọ.
Tó gbọ́n tán.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó gbọ́n tán. Kò wá séyàn tí ò gbọ́n rárá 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 rárá.
Kò sẹ́ni tó gbọ́n tán.
Kò sí nínú ìwà òmùgọ̀ tẹ́ni yẹn ń wù yẹn, ọgbọ́n kan sì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹni wàá sì tún rí ọgbọ́n. Wàá sì tún rí ọgbọ́n kan fà jáde.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn á sì tún rí ẹ̀kọ́ kan tàbí méjì fà jáde Ìyẹn lọ́dọ̀ ẹni tó bá fẹ́ fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n o.
Méjì mú jáde nínú ẹ̀.
Torí ẹni tí ò bá fẹ́ fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, gbogbo nǹkan tí àwọn èèyàn bá sọ lẹ́gbẹ̀ẹ́rú wọn, á ní kí ni wọ́n ń sọ?
á ní kí ló ń sọ? Á ní kí ló ń ṣe?
Àwa tó jẹ́ pé excellent la gbé jáde níléèwé gíga.
Ìwé mélòó ló kà? Àwa masters holder, degree holder.
Àwa tó jẹ́ pa brilliant.
Ah, o mọ story kan ní ọdún kan tí degree holder kan, bàbá yẹn kàwé, ó ti kàwé pa, gbogbo ìwé ló kà. Ló fẹ́ lọ sí àárín omi, ló ti fòyìnbó pa ẹni wakọ̀, ló ti fòyìnbó pa kú. Wọ́n bá dàárín omi, níjì bá bẹ̀rẹ̀. Ṣé òyìnbó lè gbé bàbá?
Ẹ ṣóyìnbó.
Ẹni tí ò kàwé, tí ò lọ́pọlọ, ọgbọ́n wo ló fẹ́ lò láàárín odò?
Ọgbọ́n òdìgì.
Ọni tó ń wa ọkọ̀ tó ti Kò lè swim.
Kò sì lè swim. Ọgbọ́n òdìgì.
Ṣé yẹn kọ́ ni ó gbé òun kọ́ ló rescue ẹ̀? Kò dìgbà tá a bá wá dé ìkóríta kò ṣeé ṣe mọ́, kò yé mi mọ́, ká tó wá humble, ká tó wá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti máa mú ọgbọ́n ọlọ́gbọ́n fi ṣọgbọ́n.
Kò yé mi mọ́. Ká tó wá humble. Fi ṣọgbọ́n. Ó ṣeun Ayọ̀gbénú, àti sọ ìwọ̀nba tá a lè sọ lóòrọ̀ ẹ̀ ní wípé ẹ jẹ́ ká máa mú ọgbọ́n ọlọ́gbọ́n ká fi ṣe ọgbọ́n, nítorí pé n tó dáa ni fún àǹfààní ara tiwa náà ni. Bí ọ̀rọ̀ mi ṣe sọ wípé kò dìgbà tí ọgbọ́n tiwa bá já wa kulẹ̀ ká tó máa wá ọgbọ́n ẹlòmíì káàkiri. Ìgbà yẹn dẹ̀ lélẹ́yìí, àwọn èèyàn gan ò ní yá ẹ lọ́gbọ́n. Wọ́n á ní ta ni?
Wọ́n á ní kí ni? Wọ́n á ní kí lẹ fẹ́ sọ fún?
Wọ́n á ní Mr. Tuno, ẹ jẹ́ fílẹ̀.
Oh, Ó wà ń bẹ́ẹ̀. Wọ́n ní bó ṣe wà yẹn, mi lè advice, ọ̀rọ̀ tiẹ̀ ló máa ń yé.
Ẹ jẹ́ àfi Mr.
Bẹ́ẹ̀ ni.
Tuno sílẹ̀.
Kò sí nǹkan tá a lè sọ fún
Ẹ má yẹ kó di àsìkò gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá iléeṣẹ́ ní iléeṣẹ́ wọn ti wreck nípa àìlè fi ọgbọ́n ọmọọṣẹ́ ṣọgbọ́n.
Àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló ti ṣìnà nípasẹ̀ àìlè gbọ́ ọgbọ́n, yá ọgbọ́n kékeré lọ́dọ̀ ìyàwó tàbí lọ́dọ̀ ọmọ gan,
Ìyàwó, lọ́mọ, ọ̀pọ̀lọpọ̀ òbí náà.
Tàbí lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ gan.
Ṣé ọmọ ọ̀dọ̀ kan nínú Bíbélì kan ló mú ọ̀gá ẹ̀ lọ sí odò ni?
Ẹ ṣe.
Némánì.
Wípé kó wá lọ wẹ̀.
Tẹ̀tẹ̀ fi tán, ẹ̀tẹ̀ fi tán lára ẹ̀.
Ọmọ ọ̀dọ̀ kan, ọmọ ọ̀dọ̀ kan náà ló tún padà wá di Westminster.
Ẹ ta nìyẹn náà?
tó Joseph ní.
Jósẹ́fù alálàá.
Ọmọ ọ̀dọ̀ náà tẹ̀ ní.
Ọmọ ọ̀dọ̀ náà ni.
Ẹ dákun, ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ọlọ́gbọ́n ká fi ṣe ọgbọ́n, nítorí pé n tó dáa ni, n tó máa wúlò fún àwa pàápàá ní lọ́jọ́ iwájú. Ayọ̀gbénú, ẹ jẹ́ adé òkè lọ́hùn.
My dear.
Orin wo ni ká lọ wò ná ká fi fi ẹsẹ̀ rajó?
Ah, orin Chief Obi Commander yìí tó kọ kò sọ́gbọ́n ìyẹn kọ́. Bàbá kan láyé àtijọ́, ọgbọ́n lórúkọ rẹ̀, ó níyàwó mẹ́ta, kò lówó, kò sì bímọ.
Ó yẹ ká lè rí.
A ṣá máa rí nínú fọ́nrán.
Ó yẹ ká lè rí.
Ẹ ó dáa, ẹ̀yin tí ẹ wà nínú ilé agodo wa. Ẹ bá wa wá orin bàbá Obey tí wọ́n sọ pé ọgbọ́n, ọgbọ́n ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, àwa àti àlejò wa lájọdé. Ẹ kú kalẹ̀ ńlé, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, nítorí èmi àti èkejì mi náà lájọ wá léni. Ẹ ti mọ̀ pé Ọlá àti Ayọ̀ gbénú.
Ayọ̀. Ọlá ayọ̀, ayọ̀, ayọ̀ ọlá.
Ọlá àtayọ̀ ni.
Ọlá wọnú ayọ̀, ayọ̀ wọnú ọlá.
La kó wá, ọlá àtayọ̀ ló jọba.
Ẹ wá lẹ́ẹ̀, inú yín ò ní dùn láti wò wá.
Ó máa dùn, inú yín máa dùn. Torí ó di dandan kí inú yín dùn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí kí inú tí yín bá lè dùn la wá ṣe jókòó síbí.
La ṣe ń ṣe wàhálà.
Ó sú mi o.
La ṣe ń ṣe wàhálà torí yín.
Ọlọ́run dẹ̀ máa jẹ́ kí ẹ fi mọ̀ wàhálà ẹ máa fi mọ̀ wá.
Àmín.
Ẹ máa fi wàhálà ẹ mọ̀ wá. Mo like daddy tó ń wò wá lọ́ọ̀kan yẹn.
Èmi gan like mummy tó ń wò wá yìí, mo gbádùn yín gan, mo kó yín jẹ gan ni.
A kó yín jẹ rush rush. Kó tó di pé a lọ sí lágbára lẹ́ẹ̀kan yẹn, a ṣèlérí kan fún yín pé tí a bá fi máa padà dé, àwa àti àlejò wa làjọ máa dé.
Bẹ́ẹ̀ ni.
A ti wá dé pẹ̀lú àlejò wa báyìí, gbajúgbajà náà ni wọ́n.
Ó ga.
Òdú náà sì tún ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko tiyín.
Ó ga jù.
Tẹ́ bá ti rí ojú wọn báyìí tí máa mọ̀ pé àwọn lọmọ táyé ń sọ lọ́wọ́lọ́wọ́, lọ́wọ́lọ́wọ́.
Ah ah. Lọ́wọ́lọ́wọ́. Ah ah.
Ẹ̀yin tún lọmọ táyé á sọ títí dalẹ́.
Títí dalẹ́.
Àmín.
Ah.
Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yétí ó ti lọ fine jù o, ó ga jù.
Ṣé dáadáa lẹ dé?
Ẹ kú lé olóòtú.
Ayọ̀gbénu tó máa ń bẹ náà.
Ah, okay.
Àwọn bẹ́.
Mi ní bẹ́ mọ́.
Ẹ jẹ́ ká fún àlejò wa láǹfààní kí wọ́n ṣe àfihàn ara wọn jàre fún àwọn ará ilé.
Ah.
Ẹ bá wa kí àwọn ará ilé, kí ẹ bá wa sọ orúkọ yín fún àwọn ará ilé pátápátá.
Mo kí ẹ̀yin ará ilé nílé lóko lẹ́yìn odi àti káàkiri àgbáyé. Orúkọ mi ni Ògúnṣẹ̀yẹ Oríyọmí Yétúndé tí ayé mọ̀ sí Yétí Singret Ògo Universe.
Mm. Mm. Ah ah.
Yétí Singlet, Ògo Universe.
Ògo àgbáyé.
Bẹ́ẹ̀ni,
Ayọ̀gbénu ti lọ jábọ́lẹ̀ nǹkan, ó ti pé Yétí.
Eh, irọ́ Yétí yẹn ni. Ó ń gùn mí ni. Namesake mi tó great, tó lógo universe.
Ah, bẹ́ẹ̀ rọ lọ́hùn. Yétí Singlet, Ògo Universe.
bẹ́ẹ̀ni,
Èwo ni ká wá pè lórí ètò léni o, Sister Yétí Singlet.
méjèèjì ni.
Yétí Singlet là á pè. Tá bá rántí Ògo Universe, a máa fi gbá ní.
Bẹ́ẹ̀ ni, a máa fi gbá nídìí.
Bóyá tèmi bá ti pe Yétí Singlet, kí èkejì mi máa fi Ògo Universe gbá lẹ́yìn.
Okay, o ṣáà fẹ́ máa porúkọ mi, ó ṣáà like orúkọ yìí.
Ìyá wa, ẹ bá wa sọ gbogbo iṣẹ́ tí ẹ̀ ń ṣe pátápátá fún àwọn ará ilé.
Mo jẹ́ olórin secular music ni mo máa ń ṣe. Mo ń kọ juju, highlife, fuji and pop. So mo dẹ̀ máa ń ṣe adẹ́rìn-pòṣónú.
Comedian.
Yes. Mo máa ń ṣe wise cracking.
Eh.
Mm.
That's wise crack. Ẹ rẹ́rìn, ẹ tún kọ́gbọ́n
Ẹ tún kọ́gbọ́n.
Mm.
lẹ́gbẹ̀ẹ́ kan. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Ṣé iṣẹ́ méjì tẹ máa ń ṣe nìkan ni? Àbí ẹ tún ń ṣe iṣẹ́ mi?
Mm.
Ẹ tún ń ṣe kátàkárà, ẹ tún ń ṣe fọ́ọ̀mù.
Láìpẹ́, láìpẹ́, màá tún ṣe.
Lẹ máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe yẹn. Ìwọ mi, èyí tí ẹ̀ ń sọ yẹn gangan, òun ni ó ń powó wọlé fún yín.
Ẹ pé mo wà nínú ẹ̀mí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun lẹ fi ń survive.
Ó dáa, Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Iṣẹ́ orin lọ́dọ̀ Yétí Singlet. Ó ti tó ọdún mélòó tí ẹ ti wà nídìí?
Ó ti pé ọdún 18 báyìí.
18 years.
18, 18 years.
Bẹ́ẹ̀ni,
18 tí ẹ ti wà nídìí iṣẹ́ orin.
bẹ́ẹ̀ni.
Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ orin? Ẹ ṣé àwò.
Mo bẹ̀rẹ̀ orin kíkọ láti ilé ìjọsìn díẹ̀díẹ̀. Ìgbà tí mo dẹ̀ ṣetán ní ilé ìwé gíga, mo pinnu láti bẹ̀rẹ̀ orin kíkọ professionally and Ọlọ́run dára sí mi bí mo ṣe ń ṣe.
Mm.
Mo dẹ̀ mọ̀ pé màá dé bẹ̀, ibi tó wù mí dé lágbára Ọlọ́run.
Àmín Èdùmàrè.
Ìgbà tí ẹ parí ilé ìwé gíga, àwọn ilé ìwé gíga wo lẹ lọ?
Mo lọ sí Kwara State Polytechnic nílùú Ìlọrin,
Ṣé iṣẹ́ orin lẹ lọ kọ́ ńbẹ̀?
Iṣẹ́ orin lẹ lọ kọ́ ńbẹ̀ ni.
nípínlẹ̀ Kwara. Rárá o, mo lọ kọ́ ìṣirò, Accounting.
Accounting. Ah, ah. Àwọn accountant wà ní accountant tó di musician.
Musician.
Ìyẹn náà dáa. Ó já béèrè lọ́wọ́ Yétì pé ọmọ ìlú bo gan ni yín?
Ẹ béèrè, ẹ béèrè.
Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, Abẹ́òkúta.
Ògùn, Abẹ́òkúta.
Ẹ̀gbá rè wà.
Ẹ̀gbá.
Ẹ̀gbá rè yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn aráàlú yín pẹ̀lú èdè yín. Èdè Ẹ̀gbá.
Bá wa o, báyìí sí o.
Ẹ̀gbá méjì.
Ẹ̀gbá méjì kì í já àwọn níyàn o.
Pé bá wa náà ni.
Èmi lọmọ wọn nígbẹ̀yìn, ọmọ òjòrú, ọmọ tangbáta.
Ah, wọ́n ta lẹ́nu, wọ́n ta lẹ́nu, wọ́n délé, wọ́n mọ́lé, wọ́n sọnù sájò.
Wọ́n yìí.
Ọmọ òróǹgbà.
Wọ́n sọnù. Ah, ah. Wọ́n sọnù sájò, wọ́n mọ́lé.
Ẹ try, ẹ tiẹ̀ try tẹ mọ ọmọ apá àbí tẹ ti wá. Wọ́n á pẹ́ ẹlòmíràn ní ẹ kí wọ́n nílùú wá ní, "Ah, ẹ jẹ́ ká fi ibẹ̀ yẹn sílẹ̀."
Ẹ ṣàpòyà kọ́, ìyà ò sì ní jẹ yín.
Àmín olóòtú.
Àmín, àmín, àmín ẹ̀ pọ̀. Nígbà tí ẹ ní ìgbà tẹ́ ti wà ní ilé ìwé gíga lẹ tí ń ṣe iṣẹ́ orin díẹ̀díẹ̀. Ìgbà wo lẹ wá kúkú sọ pé iṣẹ́ orin yìí òun ni màá kúkú yàn láàyò? Then kí ni àwọn nǹkan tí ẹ rí tí ẹ fi wá kúkú yan iṣẹ́ orin láàyò?
Mo rí pé lákọ̀ọ́kọ́ mo rí pé iṣẹ́ orin jẹ́ iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí láti máa ṣe. And anything you're doing, tí èèyàn bá ti rí pé nǹkan tó ń ṣe yẹn ò rí bí pé ò ń ṣiṣẹ́, ó máa rọ̀yàn lọ́rùn láti ṣe.
Lọ́rùn, bẹ́ẹ̀ni.
So iṣẹ́ orin mo bẹ̀rẹ̀ professionally ní 205.
2005.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ ṣe, kí lẹ ṣe rí sí? Kí ni nǹkan tẹ rí nídìí ẹ̀? Ṣé ẹ gboríyìn ni? Àbí ẹ gba ìdàkejì?
Ìjákulẹ̀. Ọlọ́run ní jẹ́ àgbà ìjákulẹ̀.
Iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe ni Ó Já Sọpẹ́. Mo gba oríyìn nídìí ẹ̀.
Nídìí ẹ̀.
Ó dẹ̀ fún mi ní encouragement láti put in more effort.
Ìyẹn túmọ̀ sí album tẹ kọ́kọ́ ṣe.
Album tẹ
Bẹ́ẹ̀ni.
Ní album kan mo ti ń sọ, bóyá live play tí wọ́n pè yín sí, àbí nǹkan kan, àbí jámọ̀ ni, àbí club ni, àbí nǹkan kan ni.
kọ́kọ́ ṣe. Àbí
Iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe.
Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo rí níbẹ̀ ni pé mo níbẹ̀rẹ̀ ìbẹ̀rù wà nítorí crowd.
Stage fright.
Mo jẹ́ ẹni tó jẹ́ pé mi kì í lè sọ̀rọ̀ lójú èèyàn méjì mẹ́ta.
Máa ń tijú.
Ah, ẹ sì ń kọrin.
So mo kọ́kọ́ ní ìbẹ̀rù. Ṣùgbọ́n lẹ́yìn bí wákàtí kan, mo bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa.
Lọ́jọ́ yẹn gangan náà.
Bẹ́ẹ̀ni, so ìgboyà yẹn wá, mo ṣà mọ̀ pé Ọlọ́run ni.
Ẹ ṣà mọ̀ pé Ọlọ́run ni.
Èmi tiẹ̀ fẹ́ bi àlejò wa ní nǹkan kan. Gẹ́gẹ́ bí obìnrin tó ń kọ jùjú, tó ń kọ fújì, wọ́n láwọn tún ń kọ pop, àbí kí lẹ pè?
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ pinnu pé ìlànà yìí lẹ fẹ́ tọ̀, ìhà wo làwọn òbí yín kọ sí? Pé ọmọ wa, ọmọbìnrin fẹ́ lọ máa kọ, fẹ́ lọ máa kọ jùjú, fẹ́
Kọ jùjú. Fẹ́ lọ máa kọ fújì. Àwọn music.
Ẹ,
Ọlọ́mbọ́ lọ́wọ́.
O ti gbé mu ṣírí ni.
Mi gbé mu ṣírí. Ó kàn jẹ́ pé music mo ṣe.
Ẹ ṣé olóòtú. Àwọn òbí mi nígbà tí mo bẹ̀rẹ̀ sí, mo sọ pé mo fẹ́ máa kọrin. Wọ́n fọwọ́ sí nítorí pé mo ti kọ́kọ́ lọ kàwé kí n tó sọ pé mo fẹ́ máa kọrin.
Ẹ̀kọ́ kan nìyẹn o.
Wọ́n dẹ̀ rí pé mo ti ń kọ orin yẹn láti kékeré, láti ilé ìjọsìn. Mo ti ń ṣe children's choir, from there teenage choir. So wọ́n rí pé mo like láti máa kọrin. So wọ́n fún mi ní full support and their prayers. So nǹkan tó mú mi tí mo ṣì fi ń tẹ̀síwájú nìyẹn.
Tẹ̀ fi tẹ̀síwájú ni.
Títí dòní.
Yes, it keeps me going.
Ẹ̀hẹn, ní iṣẹ́ mo máa tó àkókò kan nínú ayé ẹ̀dá tí èèyàn máa wò pé, ìgbà báyìí ni mo bẹ̀rẹ̀ sí ní gba ìmísí yìí. Ṣé mọ̀? Ṣé ẹ lè rántí pé mo lè kọrin, mo dẹ̀ lè kọ́ báyìí, mo lè ṣe báyìí, mo lè
Ṣùgbọ́n ìgbà tí ìgboyà yẹn dé dáadáa, tí mo wá ní belief nínú ara mi.
ẹ o, mo lè mú báyìí.
Ìgbà tí ìgboyà yẹn dé dáadáa ní bí Ọdún 10 sísìn.
Sísìn yìí, ẹ dẹ̀ ti lo ọdún
Ti lo 18 years.
Bẹ́ẹ̀ni, so mo ti wá nígboyà pé Bí èrò bá pé
kò sórí wọn bẹ́ẹ̀.
1 million.
Billions, I will deliver correctly Pẹ̀lú agbára Ọlọ́run.
Máa fọhùn.
Kò tẹ́ ìjọ tí èèyàn bá ti rí ara ẹ̀ tán, ó ti di ẹni táyé ò fẹ́ mọ́ nìyẹn. Ọlọ́run á jẹ́ kí a máa jẹ́ ẹni táyé máa fẹ́.
Táyé ń fẹ́. Ẹ tá a bá padà dé, àwọn ìbéèrè kan wà tèmi sì fẹ́ béèrè lọ́wọ́ yín, torí àwọn ìbéèrè yẹn ó ń hó ya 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 ya
Lágbárí.
Nípa delivery tẹ́ ẹ sọ yìí ni o. Ẹ̀hẹ́n, kí n mọ́ gbàgbé. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn, a fẹ́ kẹ́ ẹ sinmi díẹ̀, ká fẹsẹ̀ rajó, torí láti ìgbà tá a ti dé, èmi àti kejì mi, a sá ń pò yín inú pọ̀ ni, a sá ń lọ yín fún ni. Níbo ẹ ti bẹ̀rẹ̀ orin? Ǹjọ́ wo ẹ bẹ̀rẹ̀ orin? Ọdún wo lẹ jókòó?
Káwọn èèyàn lè kọ́gbọ́n ni.
Ọdún wo lẹ ṣu? Ọdún wo lẹ tọ̀? Orin wo lẹ̀yin fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó, orin kan tó bá ti wù yín?
Orin Chief Commander Ebenezer Obey, because àwọn ni mentor mi.
Àwọn ni mentor yín.
Mo fẹ́ràn gbogbo orin wọn.
Bàbá Obey ló lè.
Èwo lẹ wá fẹ́ mú bẹ́ẹ̀? Èwo lẹ fẹ́ mú? Bá mi Ebenezer Obey, tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín.
Ọdún Owó.
Yín o.
Ọdún Owó.
Ọdún Owó.
Ọdún Owó. Wọ́n ní mo fẹ́ rántí láì méjì kan nínú Ọdún Owó òun. Ẹ rán wa létí.
Ọ̀dọ́mọdé yìí, rọra ṣe díẹ̀díẹ̀.
Rọra ṣe. Wọ́n ní kírákí yẹn, mo fẹ́ rántí bẹ́ẹ̀.
Díẹ̀díẹ̀.
Aláṣejù gbómi lọ.
Ò bá fẹ̀sọ̀ jayé, rọra ṣe díẹ̀díẹ̀. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, rọra ṣe díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀, rọra ṣe. Ó dá àlejò wa, wọ́n ní ká lọ wo Ọdún Owó láti ọwọ́ Ebenezer, Evangelist Ebenezer Obey, ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ṣé ẹ rí, wọ́n máa sọ̀rọ̀ fún wa lórí ètò lẹ́ni. Ẹ̀yin ẹ má tí ì ṣe kíni, ẹ má tí ì lọ síbi kankan. Wọ́n máa sọ bóyá wọ́n máa ń ṣe kán tó lọ, kán tó lọ ṣe performance.
Àbí? Ó yé mi jàre.
Ẹ̀yin tí wà nulẹ̀.
A dẹ̀ máa mọ source of inspiration yín.
Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ lẹ́ni. Ẹ kú kalẹ̀, ẹ̀yin tiwa, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín, pẹ̀lú èmi àti èkejì mi, Ọlá àti Ayọ̀gbénú. Bẹ́ẹ̀ dẹ̀ rí, àlejò wa, wọ́n sì wà ń kalẹ̀.
Wọ́n sì fi kalẹ̀ sí.
Wọ́n wà ń digbí.
Wọ́n kó wá fún wa gidi gan ni.
Yétí Singlet. Mi gbàgbé
Yétí Singlet, ògo àgbáyé.
Ògo àgbáyé. Tí bá sọ pé Yétí Singlet, wàá sọ pé
ògo àgbáyé. Ọmọ kan bíi 1 million.
Ọmọ ẹyọ kan, ọmọ ẹyọ kan. Ṣé rí Yétí Singlet, kó tẹ̀ tó di pé àwa máa béèrè ọ̀rọ̀ kankan lọ́wọ́ yín bá ṣe dé, ohùn yín la kọ́kọ́ fẹ́ gbọ́. A fẹ́ tún gbà fún ìṣẹ́jú kan àbọ̀ sí ìṣẹ́jú 2. Ó yá, torí a ṣà ń gbọ́ pé mo máa deliver, mo máa kọrin, mo máa ṣe gbogbo ẹ̀. A sì tí gbóhùn yín láti ìgbà tí ẹ ti dé. Ó yá.
Èmi náà bàtà kan fi ra tupa. Jehovah sọ mí dájí tọ̀nà wò. Yétí, èmi náà bàtà kan fi ra tupa bẹ́ẹ̀ ni o. Jehovah ló sọ mí dájí tọ̀nà wò. Iṣẹ́ Olúwa lèyí, Yétúndé. Kì í ṣe iṣẹ́ ọwọ́ èèyàn. Tó bá jẹ́ ènìyàn, wọ́n á ti sìrègùn tipẹ́tipẹ́. Wọ́n á ti ní àwa la gbé débẹ̀ o. Tó bá jẹ́ ènìyàn, wọ́n á ti sìrègùn tipẹ́tipẹ́. Ayé tí wọ́n láwọn làwọn fi fún mi. Èmi náà bàtà kan fi ra tupa bẹ́ẹ̀ ni o. Jehovah sọ mí dájí tọ̀nà wò. Ẹ wò, tàyè tí màmá bá ń bọ̀, àwọn tèmi gan ń jó.
Àwa gan jó.
Tèmi bá ń jó, àyè tí màmá ló ń bọ̀.
àwa tèmi gan
Torí bó ṣe máa dọ́gba fún mi lèmi ń bá káyé tì. Èmi ò ráyè rákàtí ara ara o.
Rárá, rárá, rárá.
Bó ṣe máa dọ́gba fún mi lèmi ń bá ká.
Ọlá rọra.
Èmi ti ń jó.
Èmi ò ráyè rákàtí ara ara o.
Wọ́n ní tàyè tí màmá bá ń bọ̀, àwa tí à ń jó.
tiẹ̀
À ń jó.
Torí Yétí Singlet náà rèé ju Fuji Queen náà rèé o. Ó yẹ bá mi làlùjọ, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ fọ̀pá sílùú.
Gángan.
Àní Yétí Singlet náà rèé ju Fuji Queen náà rèé o. Ó yẹ bá mi làlùjọ, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ fọ̀pá sílùú.
Ó
Ni mo ṣe sọ pé Yétí Singlet, ògo universe. Yétí Singlet, Alábẹ́ni Adé ò ló ń bọ̀ o.
Ee, ọ̀gá, èmi ìgbọ́lù.
Ó pọ̀ o.
Èmi ìgbórin. Wọ́n ní òye ẹ bá mi làlùjọ.
Ó ga jù. Ọ̀la mo wá imagine pé kí gbogbo irinṣẹ́ wá pé.
Ah, Tá tí rí irinṣẹ́ kankan tó jẹ́ orin nìkan là ń gbọ́.
A náwó títí a ná ATM.
A lo ATM, ATM wà o, bẹ́ẹ̀lì wà o. Yétí Secret.
Oh, well done, ẹ kú iṣẹ́.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí ẹ nídìí akọrin àná.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba. À ń béèrè ọ̀rọ̀ lọ lọ́wọ́ yín kó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. Eléyìí tí ọ̀rẹ́ mi ti ẹ̀ ju ìbéèrè kan. Bóyá ká bẹ̀rẹ̀ láti bẹ̀. Kí ni àwọn ohun tó dàbí source of inspiration
Tẹ fi máa ń rí mi sí.
fún yín?
Láti ọwọ́ Ọlọ́run ni. Mi ò rò pé nǹkan kan jẹ́ source of inspiration except a quiet environment. Àdúgbò tó bá, ibikíbi tí n bá wà tó bá dákẹ́ rọ́rọ́.
Rọ́rọ́rọ́. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀ ẹlòmíì lè ní tóun bá ń fọṣọ, ọ̀tọ̀ níbi tá ọ̀tọ̀ níbi tí mo mọ ibi tẹ́ ń lọ, ọ̀tọ̀ ni a sì ń lọ síbẹ̀. Ẹlòmíì lè ní tóun bá ń fọṣọ, tóun bá ń ṣiṣẹ́ ilé. Ẹlòmíì lè ní tóun bá ń wẹ̀. Ẹlòmíì lè ní tóun bá ń rìn lọ, ìmísí á máa wá kọ̀ máa sọ̀kalẹ̀ sínú ọpọlọ. Ẹlòmíì dẹ̀ lè ní tóun bá ń sùn, náà máa gbé wá látojú oorun. Ṣé mọ̀ àwọn nǹkan tá a fẹ́ mọ̀ díẹ̀ nìyẹn.
Èmi tí n bá wà níbi tó dákẹ́ ló pọ̀ jù.
Fún yín.
Ṣùgbọ́n nígbà míì ó máa ń wá tí n bá ń rìn lọ lórí ìrìn. Ogun yẹn kàn máa wá, màá dẹ̀ máa kọ́ lọ.
Ẹ máa kọ́ lọ.
So ìmí wà tẹ́ pé mo lè sáré fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi record sílẹ̀ so that mi ì ní gbàgbé àwọn lines yẹn bó ṣe wá.
Fi record.
So èyí tó pọ̀ jù ni tí n bá dá wà. Tí n bá dá wà.
A kọ̀ máa dààmú yín, á máa jáwọ́, á máa jasẹ̀ nínú brain yín.
Ẹ mú béèrè béèrè kan lẹ́ẹ̀kan náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ olórin, àgàgà àwọn tó bá ń kọ irú àwọn orin tẹ̀ ń kọ yìí, bóyá à ń kọ fújì àbá ń kọ jùjú, wọ́n gbàgbọ́ pé ojú lásán ò ṣeé ṣe wèrè. Pé à ká tó lọ bọ́ sórí stage, ká kọ́kọ́ gbé nǹkan lura, bá tiẹ̀ bá ká tiẹ̀ jẹ́ pé ọmọ akọ dá nǹkan.
Kà ṣáà dá nǹkan sáyà ṣá.
Kí ni àwọn èròǹgbà tí yín sí irú nǹkan bẹ́ẹ̀?
From my own perspective, ẹ má bínú pé òyìnbó mi àti Yorùbá bó ṣe rí nìyẹn.
Ah, ó dáa, ó dáa, kò tí ì pọ̀ jù. Ó wà alright.
Èmi ò gbàgbọ́ pé èèyàn láti wà on one hard drug àbí kó mọtí àbí kó fa nǹkan kan kó tó kọrin. Once you have the talent, tí ẹ̀bùn yẹn bá wà ńbẹ̀, all you need is to utilize that talent. So èmi ò kí ń mu nǹkan kan kémi tó kọrin. Bí mo sùn tán jí mi, lórin yá, ó yá ni.
Ó tún yá nìyẹn.
Orin yá ni.
Bí mò ń jẹun lọ́wọ́ tán jí mi, orin yá, orin yá ni. So èmi gbàgbọ́ pé raw talent, tí ẹ̀bùn yẹn tó bá fìdí múlẹ̀ lóòótọ́, èèyàn ò nílò láti ṣẹ̀ lo egbògi olóró kan àbí kó fa nǹkan àbí kó mu nǹkan àbí kó mu nǹkan kó tó kọrin.
Ẹ ó lè má jẹ́ egbògi olóró. Àwọn ọtí kan náà wà, àwọn ẹlẹ́rìndòdò kan náà wà tó jẹ́ pé wọ́n máa ń pè ní afúnilágbára. Ṣe mọ̀ pé yẹn náà ń ṣọtí energize àbí kí ló ń pè? Irú àwọn yẹn náà báyẹn ń sìn kò ń ṣe àbí energy booster ni.
Energy one million.
A ṣáà máa mágbára wá, a máa mágbára wá.
Ọlọ́run ni energy booster.
Ti tọ̀dọ̀ ti yín.
Tọ̀dọ̀ tèmi.
Olúwa ṣeun.
Téèyàn bá dẹ̀ ti ń lo supplement ẹ̀, Ọlọ́run ní energy booster tèmi. Tá a bá ní ká mọtí ká mú kan, àkànṣe fàájì wa ni. Kì í ṣe ìyẹn ló jẹ́ kí a rí orin yẹn kọ.
Kì í ṣe pé òun yẹn gan ló máa mú
Tí ẹ̀bùn bá ti wà ńbẹ̀, ó ti wà ńbẹ̀ ni. Àwọn ọ̀gá mi inú olórin kan, King Saheed Òṣùpá, ó ní ohun tá bá fi dára níṣe ló máa dàbí idán. Ohun tá bá mọ̀ tá bá tún fi dára níṣe ló máa dàbí idán.
Ohun Saheed láti ìtumọ̀
So nǹkan téèyàn bá ti ní tó wà ńbẹ̀, tó bá fi dára lójú àwọn èèyàn, á dàbí pé ó ń padán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣe ló máa dàbí idán.
Ọlá, Ògo Universe ni.
Universe ni.
Àbó òrí bọ́ tún ṣe kọ́.
Wọ́n ní Ògo Universe ló ń bọ̀.
Ó lágbára, ó ó ta lẹ́nu o.
Ohun tá a bá fi dára. Tá a bá ní tá a bá fi dára níṣe ló máa dàbí idán. Mo fẹ́ yá àwọn yẹn.
Ó lè yá.
Bó ṣe jẹ́ olóòtú ìbáyìí, bẹ́ẹ̀ ara lẹ́ ń dá báyìí nítorí pé ẹ̀bùn yẹn ti wà ńbẹ̀.
Mo fẹ́ yá ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ lè tún kàwé láti tún ní ìmọ̀ ìjìnlẹ̀ sí o nínú nǹkan tẹ ṣe o, tẹ fi Ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹ̀bùn yẹn tó bá ti wà ńbẹ̀, ó ti wà ńbẹ̀.
Ó ti wà ńbẹ̀ ni, ó ti wà
Tẹ bá fi dára ṣe ló máa dàbí idán lójú àwọn tó ń wò wá.
Ẹ ṣeun. Ayọ̀gbénu, jẹ́ àsáré gbọ́ àwọn bóyá àwọn àsìkò kan tàbí àwọn nǹkan kan tẹ́ ẹ ti bá pàdé, bóyá bí àdojúkọ nídìí iṣẹ́ tẹ́ ń ṣe láti bí ọdún 18 sẹ́yìn.
Mo ti rí oríṣiríṣi ìdojúkọ. Àkọ́kọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ láti ọwọ́ àwọn tó máa ṣe agbátẹrù, promoter. So nísìnyí, nǹkan tí mo àwọn ìdojúkọ mi ni pé olórin, mo rí pé olórin gbọ́dọ̀ kọ́kọ́ gbé ẹrù ẹ̀ débì kan káwọn promoter sì kan tó ràn ẹ́ lọ́wọ́.
Kan tó bá gbé.
Kò sí promoter tó ṣe tán mọ́ láti gbé owó ẹ̀ lẹ̀ pé "Yá, gbà, mo fẹ́ gbé ẹ jáde."
Fẹ́ promote ẹ.
Ara àwọn ìdojúkọ wa nìyẹn. So most of my productions, owó mi ni mo fi ṣe àtàtìlẹ́yìn Ọlọ́run.
Ẹ fi ṣe é.
Àwọn ìdojúkọ míì ni pé ìgbà míì tá a bá fẹ́ lọ gba eré ìta bíi òkú àgbà, ìgbéyàwó, ìṣílé, àwọn oníbàárà wa míì máa ní à ebi kẹ̀kan tó speaker mẹ́rin ni.
Irinṣẹ́ ni. Ẹ ṣáà ló bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, nítorí pé irinṣẹ́ ni olórin. Tí olórin bá mú orin kọ, tó bá wá lo irinṣẹ́ tó dáa, orin yẹn á ní kìmí létí.
Yóò mọ jálá. Yóò mọ já lálálá ni.
Tí olórin bá mú orin kọ tí ò bá lo irinṣẹ́ tó dáa, á dàbí pé ó ń lu pangolo, ẹwà orin yẹn kò ní jáde. So ara àwọn ìdojúkọ wa nìyẹn nídìí iṣẹ́ orin.
Àwọn ìdojúkọ.
Nígbà míì, ìdojúkọ míì tó tún fẹ́ farapẹ́ ẹlòmíì, tẹ bá ní à kó bá a ṣe ń kọrin, ó máa wò pé gbogbo olórin aláṣẹ́wó ni wọ́n. Ara àwọn ìdojúkọ wa nìyẹn.
Ṣé obìnrin?
So gẹ́gẹ́ bí olórin, you have to be self-disciplined and at the same time have good PR. That's kéèyàn ṣe ọmọlúàbí, kó dẹ̀ tún ní bó ṣe máa máa bá àwọn èèyàn ṣe
Àwọn tó ń ṣe
lájọṣepọ̀.
Téèyàn bá ní mo fẹ́ fẹ́ o, ó ti rí ẹ bí olórin, ó gbé súnmọ́ ẹ, kì í ṣe pé torí bẹ́ẹ̀ kó dìjà. Ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe.
tó fi ọgbọ́n ṣe.
So ara àwọn ìdojúkọ wa nìyẹn. Àní bá wọn jà nítorí pé ká lè ní fan base.
Béèrè ìṣẹ́jú kan ló kù.
Olórin tó bá ti ń bá àwọn olólùfẹ́ jà kò ní ní fan base.
Kò ní ní níbo ló ti fẹ́ rí? Bí èèyàn kan bá wá bẹ́ẹ̀ tó ní mo fẹ́ fẹ́ lénìí tó bù.
Ó tún wá lọ́la.
Tán tún wá lọ́la tó tẹ́nìkan tún dé tó tún ní àwọn máa fine, ó tiẹ̀ tí mọ̀ ohun tó wà lẹ́yìn fine, ó tún ti bú u. Ẹ dákun, níbo ló ti rí fan base? Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fi ọgbọ́n ṣe, bẹ́ẹ̀ bá fi ọgbọ́n ṣe, àà.
Ó gbọ́gbọ́n.
Ẹ ó gbọ́gbọ́n. Ó ní nǹkan tó fẹ́ sọ lẹ́ẹ̀kan torí àsìkò.
Ó ti pẹ́ mọ́ nǹkan tá a sọ yẹn. Ṣé Yétí Singlet, ṣé ẹ ti wà láyé ara yín, ẹ ti marry, ẹ ti settle down, àbí ẹ máa tó pè wá láìpẹ́?
Láìpẹ́.
Láìpẹ́ láì jìnnà, bóyá kí n sọ pé ṣé ká má kọ lẹ́tà sí yín o, àbí kó sì tún wọn kọ lẹ́tà wá?
Ṣé kán sì lè kọ lẹ́tà àbí ṣáyè
Kán má kọ lẹ́tà.
Kán má kọ lẹ́tà.
kán má kọ lẹ́tà.
Ẹ má jẹ́ kí bọ́dà mi tí wọ́n wà ní Wọ́n lọ bẹ.
Kán má lọ bínú.
Ẹ Yétí Singlet tó ní wọlé tó fẹ́ ká lọ wò nílẹ̀ kan sí. Àsìkò wa ti sáré.
Ẹ jẹ́ ká lọ wo Merciful God by King Sunny Adé.
Ẹ̀sìn ọ̀tún tó ẹ̀sìn ọ̀tún, ẹ̀sìn òsì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ibìkan jẹ́.
Ibìkan jẹ́.
Wọ́n ní merciful God. Gẹ́gẹ́ gẹ́.
Ẹ ti ń jó o.
Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ tó ṣoore lójoojúmọ́. Gbàs gbọ́s.
Ọba kọ.
Má kọ gbogbo ẹ̀ tán.
Má ti kà lẹ́yìn.
Ẹ yára lé, ẹ jẹ́ ká lọ wo Merciful God látọwọ́ King Sunny Adé. Àwọn bá mi ni, àwọn grandpa. Káfí fẹ́ sẹ̀ra jọ ní tá a bá padà dé. Gbogbo nǹkan tẹ̀ sí fẹ́ mọ̀ láti ẹnu Yétí Singlet, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Àwa ọmọ yín, Àwa ọ̀rẹ́ yín, àwa olólùfẹ́ yín.
Ó ga.
Ayọ̀ngbénú, Bó lọ́wọ́ rẹ̀?
Babe. Ẹ, ọwọ́ mi dà, ọwọ́ mi máa ré o, funfun nẹ́nẹ́. Ọba tó kọlà ọwọ́ mi.
Ọwọ́ ẹ̀ dùn.
Àlejò wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò Yétí Singrit Ògo Worldwide.
Universe.
Ah, Ògo Universe.
Ògo Universe.
Ògo
Èmi ti fún yín lórúkọ mi lórí ètò Ògo Worldwide. Ògo Universe náà la jọ wà ní orí ètò lórí ni. A sì ń gbọ́ ní sísẹ̀ntẹ̀lé gbogbo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Wọ́n ń kọ fújì, wọ́n ń kọ jùjú, wọ́n ń kọ pop, wọ́n ń kọ gbogbo ẹ̀ ni wọ́n ń kọ. Àlejò wa, ẹ tún kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé, olóòtú.
Àwọn aráalé wọ́n ń rí ojú yín, wọ́n ń kó yín jẹ rush rush. Iṣẹ́ à ń kọ fújì, à ń kọ jùjú ní abala ọ̀dọ̀ tiyín. Ìyẹn agbègbè wo ló dé dúró báyìí ní ọ̀dọ̀ yín? Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá wa wọ́n ti kọ́, a sì tún ń gbọ́ wọn títí dọ̀la.
Bẹ́ẹ̀ni. Títí dọ̀la.
Ẹ̀yin náà dẹ̀ lélẹ̀, ẹ ti wà nídìí ẹ, ó ti tó bí ọdún 16, 18.
18.
Agbègbè wo ló wá dé dúró? Níbo lẹ ṣiṣẹ́ dé? Àwo orin yín ti tó mélòó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, olóòtú. Mo ti ṣe àwo méjì báyìí, and lọ́wọ́lọ́wọ́ a tún ń pò mí pọ̀ lọ́wọ́.
Méjì.
A sì ń kọ́ jùjú ò lè kú, jùjú ò lè wọlẹ̀, títí láéláé ni jùjú. So a sì ń kọ́, and my own aim and objective is getting to the top and maintaining the top. So quitters don't win.
Bẹ́ẹ̀ni.
When you continue pushing it, you get there. So à ń kọ́, a dẹ̀ mọ̀ pé à kọ́là.
Agbára Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ni, akọ́là ni láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín.
Àwo orin alákọ̀ọ́kọ́ tẹ́ gbé jáde, ọdún wo ló jáde?
Ó jáde ní 2010.
2010.
Kí làkórí ẹ̀?
Ó já sọpẹ́.
Ó já sọpẹ́.
Sọpẹ́. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Gbàgbé bó ìṣẹ̀lẹ̀.
Gbàgbé ẹ̀.
Gbàgbé ni.
Bàbá ló ṣe é. Má wádìí ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọdún wo lẹ gbé ìyún jáde?
Mo gbé yẹn jáde ní 2016.
2016.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi odidi ọdún 6 ẹ fi kó o jọ. Báwo ni irú àwo orin bẹ́ẹ̀ ò ṣe wá ní dùn?
Ó gbúdọ̀ dùn.
Ah ah, ó ní track bíi mélòó nínú?
Ó ní track mẹ́sàn-án nínú.
Péré.
Ìkejì yẹn.
Mẹ́sàn-án jùjú. Látòrí alákọ̀ọ́kọ́ dé
Tẹ̀dẹ̀ rí nǹkan kọ.
Ṣé ẹ rántí àwọn àkórí àwọn tracks?
I carry wetin you no carry.
Ìní.
Bẹ́ẹ̀ni. Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀.
Méjì.
Èjì.
Ayọ̀ ní tèmi.
Ẹ̀ta.
Ẹ̀ta.
Má polóore ní má gà mọ́.
Ah, ẹ máa kọ yẹn fún wa. Ẹ máa pe má polóore ní má gà mọ́ yẹn. Mo gbádùn àkórí yẹn.
Má pe olóore ní má gà mọ́. Topic kan nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó ń ṣe ẹ́ lóore ògàn.
Ẹ pé mágà, mágà bíi bó o. Gbogbo mágà gan ló ti gbọ́n. Ó yẹ ẹlẹ́ẹ̀kẹfà.
Àánú ni mo fẹ́.
Àánú. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ Ẹsẹ̀ tẹ̀ríà, ẹsẹ̀ tẹ̀ríà.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹsẹ̀ tẹ̀ra, apá gan ti rà, itan gan ti rà, everything ló rà. Ẹ o, àwọn àwo orin yìí, nígbà tẹ́ gbé wọn jáde, báwo ni wọ́n ṣe ṣe? Báwo ni ayé ṣe tẹ́wọ́ gbà?
Ayé tẹ́wọ́ gbà ìkejì ju àkọ́kọ́ lọ. Wọ́n tẹ́wọ́ gbà dáadáa. Ìyẹn gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Nítorí má polóore ní má gà mọ́ yẹn, gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ló bí. Orin yẹn dá lórí pé kò síbi tí èèyàn ò ti lè pàdé olólùfẹ́.
Ẹ tí ẹ jẹ́ a gbọ́, ẹ jẹ́ a gbọ́, ẹ jẹ́ a gbọ́ díẹ̀. Ká tó lọ gbàgbé, èmi gan fẹ́ gbọ́ díẹ̀ nínú má
Má polóore ní má gà mọ́ o, ọmọge. Má polóore ní má gà mọ́ o, ọmọge. Tó bá rí lólóore, á ṣe ẹ́ lóore tó pọ̀ gan. Má polóore ní má gà mọ́ o, ọmọge. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o, olólùfẹ́ mi. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o, olólùfẹ́ mi. Ibikíbi láti lè pàdé ara wa. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o, olólùfẹ́ mi. It doesn't really matter where we met. What matter most is who you are meeting. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o, olólùfẹ́ mi. Ìfẹ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú bí ta ti pàdé.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o,
Olólùfẹ́ mi. Ó yá.
Má polóore ní mágàmọ́ o, ọmọge. Má polóore ní
màgà mọ́
o,
ọmọge. Mo ní mọ̀ràn kékeré kan tí mo fẹ́ gbẹ̀yìn ọmọge.
Ó yá, ẹ fún wọn, ẹ fún wọn.
Má polóore ní màgàmọ́ ọmọge.
mọ́ o.
Tó bá rí lólóore, oore yẹn á kúkú tọ́jọ́.
Ọlá ga o.
Àtọ́jọ́.
Má polóore ní màgàmọ́ o, ọmọge.
Ṣùgbọ́n tó bá rí ní mága, ó ṣe ra ẹni.
Tó bá rí ní mágà ẹ, oore yẹn ò ní tọ́jọ́.
Ó ṣe rẹ̀ ni.
Ẹ ṣe rẹ̀.
Má polóore ní màgàmọ́ o, ọmọge.
Kò dẹ̀ kúkú sẹ́ni tó gọ̀ tó tọ́.
Gbogbo olóore tẹ́tí fojú wọn gúngi, tìyín ti bá yín.
Wọn á polóore ní màgà mọ́ o.
Ọmọge.
Ah,
Ọlá ti ṣe rìmísì.
Ó mọ nǹkan tí mo rò, Yétí Singret, nǹkan kan ni mo feel pé ó bí orin yẹn. Kí ló bí?
Nǹkan tí mi rò ni pé, ṣé ẹ mọ̀ pé àwa olórin, lóòótọ́ inspiration máa ń wá láti ọ̀dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, a máa ń compose orin pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká wa. So obìnrin míì ó ti sọ aláàánú dànù nítorí pé ó kọ̀ wò pé jẹ́ kí nǹkan gba tọwọ́ ẹ̀. Ẹni tó fẹ́ fún ẹ ní 10 million tó fún ẹ ní 1 million tó ti ṣìwà wò. So bó ṣe rí nìyẹn.
Bó ṣe 250,000 lásán.
Gan
Ó wà bẹ́ẹ̀ náà lóbìnrin tẹ́ pé aláàánú ni ọkùnrin á wò pé jẹ́ kí nǹkan kí n ṣe nǹkan tí mo ní ṣe kí n máa lọ.
Kí n tètè bẹ́ sórí ẹlòmíì.
So ọkùnrin yẹn sì àbí obìnrin yẹn sì ra bóyá bí Highlander fún obìnrin yẹn, dẹ̀ sì lè ra Rolls Royce fún. So ìdí nǹkan tó mú orin yẹn wá nìyẹn.
Bóyá tẹ̀ tún máa sì tún mú mọ ẹnìkan tó tún máa mú mọ ẹnìkan.
Bẹ́ẹ̀ ni.
Kan bẹ́ẹ̀ ni, torí ara èèyàn lóore wà.
Ní gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ ń ní relationship.
Bẹ́ẹ̀ni, nǹkan míì tó tún bí ni pé ọ̀pọ̀lọpọ̀ believe pé tán bá pàdé ní orí ẹ̀rọ ayélujára pé à, ó lè scammer pọ̀, ẹlẹ́tàn pọ̀, tòótọ́ èèyàn burúkú pọ̀, èèyàn dáadáa náà wà.
Jára.
Èmi ti rí àwọn èèyàn tó pàdé lórí social media tán di lọ́kọláya and they live happily after.
ever After.
So nǹkan tí mo rí tó bí orin yẹn, tó bá délé á ní, irọ́ ló ń pa jàre, ó lè jẹ́ òótọ́ o.
Ó dẹ̀ lè jó òótọ́ ni.
Tá a bá dijú kéèyàn burúkú, èèyàn burúkú, gbogbo àwọn tó ń kọjá, èèyàn dáadáa náà máa kọjá.
Á tún kọjá.
Àní mọ̀. So nǹkan tó bí orin yẹn.
Èmi sì ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ètò yìí lẹ́nìí. Èmi ò mọ̀ nípa tiyín. Wọ́n ní ẹ yé pé gbogbo àwọn olóore tiyín ní mágà mọ́.
Ní mágà mọ́.
Àbẹ́ẹ̀rí ọ̀rọ̀ rí. Sister mi, nítorí àsìkò wa ń sáré, kí ni àwọn àdojúkọ tẹ́ ẹ bá pàdé pẹ̀lú ọmọọṣẹ́, àwọn onílù, àwọn elégbè?
àwọn onílù, Instrumentalist, a fẹ́ lọ ṣe show.
Ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni mo bá pàdé pẹ̀lú àwọn ọmọọṣẹ́, nítorí tí olórin bá ṣì ń sapá tó ń tiraka láti dókè dáadáa, láti já gbangba, oríṣiríṣi àwọn ọmọọṣẹ́ ló máa máa bá pàdé, nítorí pé wọ́n máa ń wò pé a kò tí ì dìde tó, olórin yìí ò tí ì lórúkọ tó.
Kò tí ì lórúkọ.
Wọ́n máa ṣe bó ṣe wù wọ́n nígbà míì, ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹni tó bá máa ṣe irú iṣẹ́ wa yìí, ó gbọ́dọ̀ kọ́kọ́ gbáradì pé ó fẹ́ kó orí tútù, orí gbígbẹ jọ.
àtorí gbígbẹ
So ó ní láti mọ how to manage them with the help of God. So àwọn ìdojúkọ wà. Èmi á bínú sí nǹkan kékeré, èmi á owó tán fún mi ò tó, èmi á ìlú ń ya, owó tán yá fún mi kí n fi lẹ̀ lù ó ju bẹ́ẹ̀ lọ. So pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, à ń rí àwọn ìdojúkọ yẹn, á dẹ̀ overcome ẹ̀.
Overcome ẹ̀.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin bíi tiyín tá a bá gbé jókòó sí ibi tẹ́ ẹ jókòó sí ni wọ́n máa ń sọ oríṣiríṣi. Wọ́n ń pe à àti dé show lọ́jọ́ mi, onílù sọ pé ẹ má bínú o, mò ń ṣú, mò ń tọ̀, ó sì ti bá olórin, ó ti bá olórin mi lọ, ó sì pé òun ń ṣu, òun ń tọ̀, òun ò lè jáde ńlé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Mi lè Ẹlòmíì
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Nítorí àsìkò wa ti sáré, sister mi, ẹ jẹ́ n bèèrè ẹyọ kan ẹ̀. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ ká máa fi yẹn náà dágbére lórí ètò?
À ń ṣiṣẹ́ lórí àwo tuntun lọ́wọ́, à ń pò pọ̀ lọ́wọ́ báyìí.
Lọ́wọ́.
Gbóná fẹ́lẹ́fẹ́lẹ́.
Tó bá sì ti jáde, ẹ̀ ń gbé bọ̀ bí.
Àwa dọ̀bẹ̀.
Kò sí wàhálà.
A mọ̀ retí yín bó bá ti jáde, àwọn ò bá yín nà sí afẹ́fẹ́.
N ta wá ń bí fún ni, n ta wá ń bí àlọ́ náà mi.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọjọ́mọ̀ ò lọ́nà méjì ju kó ṣe jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ.
àtàtà
Torí bó ṣe máa dọ́gba fáwa làwa ń bá ká. Àwa ò rẹ̀ rákà tí ara ara o.
Pínpín pínpín.
Bó ṣe máa dọ́gba fún wa làwa ń bá káyé tì. Àwa ò ráyè rákà tí ara ara o.
Ayọ̀gbénú, ṣe bó ṣe máa dọ́gba fún wa làwa ń bá ká.
Àwa ò lè ṣe rákà tí ara ara.
Àwa ò lè sáré, àwa kan ní rírà kàtí à. Àdẹ̀ ní nǹkan mi ta fẹ́ ṣe ju ká tún sọ̀rọ̀ lọ.
Bá gbówó rẹ̀ sì wá fún wa ń sìn, àmọ́ bá a ṣe ṣe. Àfi ká rojọ́ yìí nítorí tiyín náà dẹ̀ ni.
Ìrẹsì tẹ fẹ́ tà, àwa ò bá yín fẹnu tà.
Àbí?
Yóò sì tà.
Yóò sì tà.
Kẹ́nẹ̀.
Yóò tà ju àwọn tí ò polówó lọ.
Àlejò wa, ẹ jẹ́ a ṣe báyìí. Ẹ sọ gbogbo ibi tí àwọn aráalé ti lè bá yín pàdé lórí social media, Facebook o Instagram, bóyá àwọn kan sì fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín tí àwa ò tí ì rántí béèrè, tàbí wọ́n fẹ́ pè yín náà sóde eré náà ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa sọ. Kẹ́ wá máa ronú sí orin kan náà tẹ́ fi dágbére pátápátá fún Kaftan Television Yorùbá àti ètò ìjíròrò òwúrọ̀ Ọlá àti Ayọ̀ ń gbénú lóòrọ̀ tèmi.
Ẹ ṣé olóòtú. Ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí lórí ẹ̀rọ
Ayélujára.
Ayélujára, lórí Facebook handle mi ní Yeti Singreat Ogo Universe.
ayélujára ni gbogbo bẹ́ẹ̀ bá ti pè ní.
Instagram handle mi ní @real_YetiSingreat.
Yeti Singreat yẹn, ẹ spell ẹ̀.
Yeti Singreat.
Singreat.
Singreat is Singreat. That's Sing Great Music.
Sing Great papọ̀.
Yeti Sing Great Music.
Sing Great papọ̀.
Sing àti Great.
Bẹ́ẹ̀ni.
Great.
Bẹ́ẹ̀ni.
Torí irú great yẹn, ẹlòmíì lè kọ́ kó fi eight sí.
Bẹ́ẹ̀ni.
Àti bẹ́ẹ̀ torí ẹ̀ mo ṣe ní pé fún àǹfààní àwọn ará ilé kọ̀ọ̀kan bá wọn spell ẹ̀. Ayọ̀gbénú, a máa ti fi lè ṣe ìlọlé ká máa rọ̀ kí ẹ̀ ń ṣe.
Ó dàbí pé ṣe ló dàbí pé Ayé tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó wá bá ń dágbére fáwọn ará ilé.
Ẹ tó ẹ̀yin ará ilé nílé lóko gbogbo gbà tẹ̀ ṣe ń wò wá, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ o.
Láṣẹ.
A fẹ́ máa fi èyí ṣe lọ lónìí. Mo lérò pé ẹ̀yin náà bomi ọgbọ́n mu púpọ̀ láti ìbẹ̀rẹ̀ ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Torí àkòrí ta mú, a mọ̀ pé ó lọ́gbọ́n nínú. Àlejò wa gan náà tá a gbé wá, àwa a tún mú tọ́pìkì nínú ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ.
Gbẹ̀yìn.
Wọ́n ní má polóore ní má gà mọ́ ẹni tó ń ṣe ẹ́ lóore yẹn kò gọ̀.
Ní má gà
Ọlọ́run rán sí ọ ni o. Dìyẹn sọ́wọ́ òsì ẹ kó má bàa fi jẹ̀bà kó o sì má ṣan lọ. Ká máa fi rí àti ayọ̀ pàdé. Yétúndé Adéyẹmọ lèmi jẹ́ ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ọlá.
Ó dáa, gbogbo tí èkejì mi ti sọ, gbogbo ẹ̀ náà lẹ ti mú dání. Torí àsìkò wa ń sáré, orúkọ tèmi ò tí ì yí padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ẹ ti mọ̀ pé tẹ́ bá fẹ́ bá mi pàdé, àtọ̀nàbàjọ Ọláwálé náà ni. Tó bá yẹ pé orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo àwọn ìtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Kó tó wá di pé èmi àti èkejì mi a máa sọ pé ire àtayọ̀ láti fi pàdé lóòrọ̀ ọ̀la. Àlejò mi, ó yá, ẹ bá wa fi ohùn yín náà kí àwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní dojú tì yín o. Yétí Singreat máa sa gbogbo ipá mi láti máa kọrin gidi. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tí Kaftan Television, èmi ò ní dojú tì yín o.
Ẹ ṣeun.
Máa sa gbogbo ipá mi, Yétí Singreat láti máa kọrin gidi. Àwọn tó ń fẹ́ tèmi, Ọlọ́run fẹ́ tiwọn. Ẹ̀yin tẹ́ ń wò mí o, kọlọ́run dá yín lọ́lá. Kíkú má pò lóore, káìsàn má pa láàánú mi. Kíkú má pò lóore, káìsàn má ṣaláàánú mi. Kíre gbogbo kó máa jẹ́ tiwa, káìsàn má ṣaláàánú mi.
Àwa.
Torí kò tí ì pọ̀ jù tẹ́ bá lówó lọ́wọ́.
Kò tí ì pọ̀ jù.
Ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tí Kaftan Television, kò tí ì pọ̀ jù tá a bá kọ́lé mọ́lé. Kò dẹ̀ pọ̀ jù tá a bá lálàáfíà ara. Yétì, ayé wa dára lójú ọ̀tá wa, á jèrè.
Ayé wa á dára lójú ọ̀tá wa, á jèrè. Wọ́n ní gbogbo ẹ̀yin olólùfẹ́ ìjíròrò òwúrọ̀, a ò ní dojú tì yín o.
Rárá rárá rárá.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá o láti máa sọ̀rọ̀ tó make sense o. Ó dàbọ̀, ká fi rí pàdé.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan